Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nítorí
So òun náà ṣe ní, ṣùgbọ́n tó bá yẹ tí wọn náà kọ́ gbé sókè táwọn èèyàn jó tán náwó sí i, wọn ò ní sọ pé kán mọ́ gbé òkè o. Èmi rò bẹ́ẹ̀ ni o. Mo rò bẹ́ẹ̀ ni mà.
Alábòsí.com, kájẹ́ pé tí wọ́n lọ gbé sókè.
Tẹ́ ẹ̀ Pa dàrú síra wọn agbèwò.
Mo jẹ́rìí ọmọ Ìbàdàn kí ni sóò fún ara ẹ̀. So ká jẹ́ pé tí wọ́n lọ kọ́kọ́ gbé sókè, wọn ò ní kò ní sí wàhálà ń bẹ́ẹ̀.
Ìbámu bá ìkanra.
Kò bá má bá ìkanra dé, àbí?
Mo rò bẹ́ẹ̀ ni o.
Ó yé mi, ó yé mi. Àmọ́ ńgbà tí wọ́n tètè gbé sókè ló fi wá bá wàhálà dé.
Ẹ picture yẹn ti late.
Ó late.
Ó late. Tí ń tèmi rò pé bóyá ó ṣẹlẹ̀ nìyẹn, torí kò yẹ kó le tó yẹn.
Kí n dáhùn question.
Èmi rò pé Picture yẹn ti late ni.
Kí n dáhùn ibẹ̀ yẹn, kò sí bó ṣe lè late tó náà níwájú Ọlọ́run àtẹ̀yàn. Ìyẹn ọmọkùnrin tó fi picture yẹn tó fi ta wọ́n lọ́rẹ as a gift yẹn, I think that guy should be respected no matter the background, no matter race, gender, sex, anything, he should be respected. I think so. What do you think about that? No matter what, even if he can't even feed
You are correct, ma. You are very, very correct. Èmi gan tẹ̀ ṣe ń sọ̀rọ̀ lẹ́yìn wípé irú bọ̀bọ́ yẹn tí àwọn èèyàn gan bá kó gìrì ti ọ̀rọ̀ yẹn, ó yẹ kán lè compensate ẹ̀.
He should be respected. Kò dáa.
Nítorí pé ó wá yẹ wọn sí ni.
Yes.
Ó wá yẹ wọn sí ni. Àyẹ́sí yẹn wá bá fùkù dé.
Ẹ wá wo bí bọ̀bọ́ yẹn wá ṣe ń wò, ó wá gbójú sílẹ̀, ó wá feel low of himself wípé
Ó tẹ̀ mọ́, ó wá gbójú sílẹ̀ pé irú kí leléyìí bó sì ní pọ́n yín lé ní o.
Irú kí leléyìí ọmọ
Ẹ wá wọ́ mi báyìí.
Mo ní irú kí leléyìí ọmọ nífowó ṣe, ó bá ń wò pé ah, kí leléyìí irú wa ṣe mọ̀
Irú kí leléyìí ọba tí fowó ṣe ní o.
Bẹ́ẹ̀ ni, so àwọn bọ̀bọ́ yẹn deserve wípé kí wọ́n pè, kí wọ́n fún ní owó. Kò self Èèyàn gbọ́dọ̀ ní self respect náà.
Owó kan fún owó.
Ṣó ti iṣẹ́ mọ̀ kíyàn fún yàn ní kíyàn respect èèyàn. It wasn't nice, I will not lie to you. Nǹkan bẹ́ẹ̀ yẹn lè mẹ́lòmíì feel pé he might be, maybe he's worthless. Is he worthless or what? Is he not supposed to be in this gathering? What is happening to me? Oh my God. Ṣàwọn báwọn aráàlú òyìnbó ṣe máa ń feel nìyẹn. Tó bá behave bẹ́ẹ̀ fara sáráàlú òyìnbó, aráàlú òyìnbó lè ṣe rẹ̀ léṣe pé, "Why? What's going on here? What's happening? What have I done? Why am I supposed to be here? They don't want to see me. What happened?" Ṣe mọ̀, aráàlú òyìnbó máa ti rò ó pé àbọ̀wọ̀n wọn are rejected ní àbí kí ló dé? You can't do that. You need to say thank you, thanks, thank you, and then ìyá dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. It's just a gift. To me, it's a free gift. But at least it should be, even if tóun bá tiẹ̀ fún lówó, bẹ́ẹ̀ ní Nàìjíríà, èèyàn gbọ́dọ̀ fún èèyàn bẹ́ẹ̀ ní nǹkan because ó ṣe é ni, owó ló fi ṣe.
Owó náà máa fún un.
Owó ló fi ṣe kinní yẹn. Kò sí bó ṣe fẹ́ ṣe tí ò ní bó jẹ́ ₦5 ni wàá ná tó fi ṣe fọ́tò yẹn pọ̀, tó fi aṣáà ṣe igi, ṣèbí igi ṣáà ló ṣáà máa mú igi, kó ṣáà dẹ̀ ní lọ jí igi, òun ṣàkọ́ ló ń ṣe igi, aṣáà pa igi pọ̀, aṣáà mú ẹ́ amú sellotape, amú glue, alẹ̀ èbú kì í ṣọ̀fẹ́. So sometimes we need to appreciate things. We need to appreciate people when people do things for us. We shouldn't embarrass them in public and make them feel low of themselves. I think it's not right. I wouldn't cover that. I wouldn't say it's good. I wouldn't do that. If I say it's good, then I'm not being fair. If I encourage that to happen again, I think it's not fair. It's not fair. No, it's a no no. It's unacceptable. I will say that it's not acceptable. Ní UK bí they will say it's unacceptable. No, it's not. It's not acceptable. That attitude wasn't acceptable. I wouldn't lie to you. It's not acceptable. Kódà, kódà, kódà. So I think when people now talking about it, that will make her now feel like, ah, ohun tó dẹ̀ ni o, mi ò dẹ̀ ríro, ah, bá dẹ̀ ti má ṣe bẹ́ẹ̀ o and all that. No, it makes that guy feel low of himself and like he was worthless, he was nobody. So That's why I think that shouldn't happen. I love them. I love Sister Rocco. I love Sister Fatia. They're all lovely women. I love them. I've got nothing against them, but to be candid, that attitude is not nice in public. I don't want to be an hypocrite. It's not. It's not. Yeah. Well, anyway, let's. Kí ló tún fẹ́ sọ? À ń gbọ́ yín o, sister. Sister alábòsí.com. Ẹ ti lọ, níbo lẹ wà? Ẹ sọ̀rọ̀. Sister alábòsí, ẹ sọ̀rọ̀.
Saga, kí ló tún ṣẹlẹ̀?
Kí lẹ sọ?
Mo ní kí ló tún ṣẹlẹ̀?
Ẹ tún gbẹnu, ẹ lè fẹnu wú géètì.
Ah, jẹ́jẹ́ mi ni mo kàn ní kákàndárò ni. Ah, ah, kúkú mọ bó ṣe ń lọ náà ṣáà ṣe mọ̀.
Ẹ lè fẹnu Ẹ lè fẹnu wú géètì tó. Kí lẹ tún fẹ́ sọ? Ṣé ọ̀rẹ́ ṣé kí lẹ tún rí sọ tó tún ṣẹlẹ̀ ńbẹ̀? Àwọn agbébọrùn Nàìjíríà Limited, kí la tún rí?
Kò sí nǹkan náà tó tún ṣẹlẹ̀. Àwọn ìyàwó yòókù tán wá, wọ́n kàn ra mẹ́lò. Ẹ rí i pé alájà rọ́pò wọn lọ kí woman kan pupa, wọn ní ex-wife Alhaji Wasiu náà ni, àti woman dúdú kan báyìí. Mo tẹ̀ wá wò ó pé àṣàlájà náà, Alhaji tún máa ń fẹ̀yàn dúdú ni. Wọ́n ní ex-wife wọn náà ni.
Ẹ tún rí
Wọ́n kíra wọn, wọ́n ṣe dáadáa. Mo rí i pé àwọn yẹn ò sí ní competition, wọn ò compete, so she greeted them well. Ó ṣe dáadáa, ó ṣe gbogbo ẹ̀, wọ́n ti ẹ̀jọ́ tújó, wọ́n ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n alájà àfẹ́tí àyẹ̀ nìkan náà kàn, àwọn méjèèjì distance ara wọn, so ẹ ti máa mọ̀ wípé àwọn méjèèjì yẹn ló wà lójú ọpọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí.
Thank you. So àwọn méjèèjì tó lójú ara yín, àwọn méjèèjì yẹn ló wà lójú ọpọ́n ni wọ́n jọ ń jà sí.
Ó ti tó nídìí kan tẹ̀ ń sọ fún wa.
Ok, so nísìnyí bàbá ti gbàyàwó padà lẹ́ ń sọ báyìí, ó ti gbàyàwó ẹ̀ padà.
Ah, bàbá oníbàbá wọn fọgbọ́n ṣe ni, ọmọ ọ̀dọ́ náà fọgbọ́n ṣe.
Ìbùkún ní fọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe, àbí? Tó bàbá ti gbàyàwó wọn padà lẹ́ ń sọ báyìí, àbí?
Báwa ṣe rí stylishly, ṣùgbọ́n ká sì máa wo tí wọ́n sì máa ṣe ìparíparí òkú ṣe mọ̀ pọ́jọ́ 8 náà ṣe lánàá yìí.
Wọ́n ti ṣe gbogbo ẹ̀ tán o.
Ìgbà tán bá máa ṣàṣekágbá.
Paríparí òkú yín wo. My sister Adeaze, you can go. Don't worry. Thank you. God bless you. Wọ́n ti ṣe é tán. Kí ló tún fẹ́ ṣe? Ṣé ó dìgbà tó bá lọ ń fọ́, ó dìgbà tó bá ń fọ́ cooler mọ́ra wọn lórí?
Àròpá àṣìṣe tí àṣekágbá ni.
Ẹ yìí tún fẹ́ wo fíìmù. Mo ní ṣé ó dìgbà tó bá fọ́ cooler mọ́ra wọn lórí? Ẹ tún wá kán tún ṣe àṣeparí. Àṣeparí ló tún fẹ́ ṣe. Wọ́n ti ṣe tán.
Ọjọ́ 8 ní tà náà. Wọ́n sì máa prepare, wọ́n á sì fún one date.
Ẹ tún wá Ẹ sì ń wá sinimá.
Àti ìmọ̀ aṣọ kọ́lọ̀.
Ṣe ń gbọ́? Ẹ ṣáà ṣì ń wá sinimá. Ẹ ṣáà ń wá ń tẹ ẹ wá wo sinimá o lórí ìta. Ẹ wá wo sinimá o lórí ìta. Kìnní kan ló ń ṣe kìnní kan. Ẹ rán mi létí orin yẹn. Kìnní kan ló ń wàásù.
Èrè ló wù wá wò, ẹ wá wòran.
Ẹ ṣáà ṣì ń wá nǹkan tẹ fẹ́ sọ lórí media. Ẹ ṣáà fẹ́ wo ìjà ìyálé àti ìyàwó, bí ìyálé ṣe gbẹ́sẹ̀, bí ìyàwó ṣe ṣe bí wọ́ ẹnu, bí ìyálé ṣe ṣe gbá, bí kinní kan ṣe ṣe kíní.
Ah, tí àṣekágbá yẹn àǹkó náà bá wọ, ah, ó máa dùn.
Ẹ Kí lẹ àṣetán? Àṣetán yín wo ń tán ti ṣe tán. Ẹ mẹ́nu kúrò, wọ́n ti ṣe tán. Ẹ má wà, ẹ má wà, ẹ ń wá kán ṣàfọkúlà mọ́ra wọn lórí, kán fọmọ orogùn mọ́ra wọn lórí, ń tẹ ṣáà ń dúró dé nìyẹn. Ṣó nígbà tó bá
Ah, kò lè ṣẹlẹ̀. They are corporate people. It cannot happen. They are corporate people. Kò lè ṣẹlẹ̀.
Wọ́n ti ṣe tán.
Wọn kì í ṣọmọ lágbo-lágbo.
Wọ́n ti ṣe tán. Wọ́n dẹ̀ ti ṣe tán. Kí lẹ tún wá ń wá pé wọ́n tún ṣàṣeparí?
Ee, wọ́n Ah, ó dẹ̀ máa dùn mí gan. Wọ́n ti ṣe tán.
Wọ́n ti ṣe tán. Ojú ti ojú tọ̀tà, wọ́n ti ṣe tán. Kò sí gbàgbós kankan mọ́. Ẹ lè rí nǹkan kan wò mọ́, ẹ lè rí fíìmù wò mọ́. Wọ́n ti ṣe tán.
Ah, ah. Èmi tẹ̀rù páwọn aláàfáà láwọn ṣì ń padà bọ̀ ni. Ṣe mọ̀ páwọn aláàfáà ń bínú wípé wọ́n ní Alhaji Wasiu sọ páwọn ganu sílẹ̀. Mo dẹ̀ rí pọ́rọ̀ yẹn kì í ṣe pàlàjì Wasiu bú wọn. Wọ́n kàn lo èdè tí kò right nínú ọ̀rọ̀ ìtàn sọ ni. Wọn ò bú wọn rárá.
Wọ́n á rò pé àwọn aláàfáà nígbà tó bá máa ṣàṣekágbá o, àwọn ò ní yọjú o.
Àwọn aláàfáà
Àbí kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Àwọn aláàfáà sọ pé àwọn ò ní yọjú. Táwọn bá yọjú, ṣe báwọn ṣáwọn Táwọn bá yọjú, ṣáwọn nìkan láláàfáà ilé ayé ni?
Pé tán bá máa
Níbo tún ti gbọ́ pọ́n níwọ̀n níyàn? Ṣáwọn nìkan láláàfáà ilé ayé ni? Ìbá aláàfáà pọ̀ káàkiri títì.
Ṣùgbọ́n Aláàjì Wàsíù ò bú wọn, torí mo tún tún ọ̀rọ̀ yẹn gbọ́ bíi pé kéèyàn kàn lo èdè tí ò yẹ kán lò nínú ọ̀rọ̀ yẹn ni.
Èdè wo ló lò?
Ṣe mọ̀? Wọn ò bú wọn.
Èdè wo ló lò? Báwo ló ṣe sọ? Ṣe wo bẹ̀? Báwo ló ṣe lo èdè yẹn?
Aláàjì ń try láti sọ fún ẹnìkan wípé ìgbà tí màmá àwọn kú, pé ilé màmá àwọn wà ń bẹ̀, wípé àwọn aláàfáà ò lọ síbẹ̀, pé ilé dáadáa àwọn náà wà ń bẹ̀, pé àwọn aláàfáà ò lọ síbẹ̀, wípé ilé tí àwọn náà wá wá, instead of him to say ọ̀rọ̀ ilé ọ̀dọ̀ mi ni gbogbo wọn wá wá. Are you getting it? He said ilé ọ̀dọ̀ mi náà wá ganu sí, pé ọ̀dọ̀ mi ni gbogbo wọn wà. Are you getting it? Nǹkan tó kàn lò, èdè tó lò yẹn ló wrong, but kì í ṣe pé bóyá wọ́n ń bú wọn gangan gangan.
Ọmọ tó ṣẹlẹ̀, èèyàn lè please ilé ayé yìí. Ṣe fẹ́ gbọ́ mi? Ṣe rí téèyàn bá ń sọ̀rọ̀, tí celebrity bá ń sọ̀rọ̀, celebrity máa ṣe mistake. Ṣé ó ti yé yín? Kò sí béèyàn ṣe fẹ́ sọ̀rọ̀.
Mistake yẹn lọ́dẹ̀ ń wá.
Ṣé mo dẹ̀ tí ẹ mọ̀ kí mo ti sọ kọjá lórí chat mi wípé tí celebrity bá ń sọ̀rọ̀, mo ti sọ kọjá, yẹ kẹ́ máa kọ́ ẹ̀kọ́ lórí chat mi. Mo ní tí celebrity bá ń sọ̀rọ̀, mo ní mistake celebrity láyé máa ń wá. Ẹ ti gbàgbé kí mo sọ wípé ibi téèyàn pé tí celebrity bá ń ṣe nǹkan, mo níbi tó di máa fẹsẹ̀ ẹ̀kọ́ wáyà, mo níbi tí press máa ń wá nìyẹn táwọn máa gbé mistake celebrity ni press máa ń wá. Tó bá ti wà lórí ní party ẹ̀ náà wà ní o, níbì kan lọ́wọ́ o, mistake ẹ̀ ni wọ́n ń ṣọ́ ní táwọn ń wá nìyẹn, táwọn fi ń jẹun nìyẹn. Ṣó ti yé yín? So pé ṣé wọ́n sọ pé wẹ́nu fẹnu wúgẹ́ẹ̀tì tẹ́ fẹ́ tí gbọ́, ṣẹ́yìn fẹ́ tí gbọ́, wọ́n sọ bẹ́ẹ̀ ẹ́?
Kí lẹ sọ?
Ṣé wọ́n sọ pé fẹnu wú géètì tẹ́yìn fetí gbọ́ nígbà tó ń sọ?
Aláàjì kan sọ wípé àwọn àáfàá yẹn ganu sọ́dọ̀ àwọn.
Ah, sorry, mo ní fẹnu wú géètì, sorry, yí pé wọ́n ganu ẹ̀. So wọ́n ṣé wọ́n sọ pé ganu? Wọ́n sọ pé ganu, wọ́n sọ bẹ́ẹ̀? Torí mi ò tí ì wo mi fídíò mi ò ní fẹ́ wò.
Truly, not to God, he said so, but tẹ bá gbọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀, wọn ò bú àwọn aláàfáà yẹn.
Èèyàn lè ṣe mistake. Bẹ́ẹ̀ni ṣe rí, èmi Ẹ wo.
Èdè ọ̀rọ̀ tó kàn lò yẹn ni. Kí lẹ sọ?
Mistake ló lè jẹ́. Téèyàn bá ń ṣe nǹkan, ojú èèyàn máa dí.
Mistake ni.
Ẹ wo, èèyàn ò lè perfect.
Mistake ni.
Human being náà ni bàbá yẹn. Àkàjọ wàhálà ìfẹ́ pọ̀. Human being ni bàbá yìí. Ah, bó ló ṣe fẹ́ perfect nígbà tí ò kì í ṣe Ọlọ́run? Ṣọlọ́run ni? Ṣọlọ́run ni?
Nígbà tí ò ṣe Ọlọ́run.
Nígbà tí ò ń ṣe Ọlọ́run ni. Èèyàn lè sọ̀rọ̀ kó fẹ́ kó ṣe mistake nígbà míì. Tí celebrity bá ń sọ̀rọ̀, ó lè gbàgbéra pé òun wà ní public, kó jẹ́ pé báwọn ṣe máa ń bá wọn pàdé wọn sọ̀rọ̀ àbí nǹkan ló Nígbà míì èèyàn kò lè gbàgbéra.
Pé wà public. Èèyàn gan lè sọ sọ́mọ ẹ̀. Èèyàn lè sọ sọ́mọ ẹ̀. Kí ló ṣe gbogbo yín tẹ ganu sọ̀kan yẹn?
Ọdún ṣe mo ṣe yẹ yín so wàhálà tọ́ wọn láwọn yẹn, wọn láwọn wọn ní wá níbi tí wọ́n bá fẹ́ ṣe àṣeparí. Àìmọye.
Àwọn lèmi ṣe sọ.
Ẹ̀ẹ̀mẹ̀yà
Onímọ̀ye sọ wípé bóyá àṣeparí kan ti kù.
Ẹ̀ẹ̀mẹ̀yà aláàfáà tó wà ní gbogbo Nàìjíríà yẹn. Téèyàn èrò ń lọ, èrò ń bọ̀ ni. Ta ló fẹ́ mọ̀ pé ṣọ́ọ̀ṣì pé àbí ọjà, èèyàn kò wá sọ́jà? Àbí tẹ́yìn bá lọ sọ́jà, ṣe máa mọ̀ bí èèyàn kan wá sọ́jà? Ọjà ni èèyàn kan ò ṣe, èèyàn kan rẹ̀dẹ̀, èèyàn kan á ṣe kò èèyàn kan.
Don't mind them.
Àwọn ò ní wá, ẹ̀hàn ní wá. Táwọn ò bá wá, àwọn set of aláàfáà mi máa dé bẹ́ẹ̀. Àwọn tó tún da tó tún torí bá sọ wọ́n sì gbẹ́ náà máa tan fídíò fún mi. Àwọn tó tún dájú tí wọ́n tó lọ bẹ̀ yẹn lọ, tó dájú wọn lọ, tó dájú wọn lọ, tó ṣe dáadáa jù wọn lọ́nà ayé, wọn á lọ ṣe fàlàjì. So what are we talking about? Èwo wà ní wàhálà pé tó bá jẹ́ wọ́n sọ bẹ́ẹ̀ ni o, mi ò bóyá wọ́n sọ bẹ́ẹ̀ o, gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ̀ sọ.
Alájì òkèrè.
Kí wàá ní wàhálà pé ẹ̀ràn ní wá o? Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, mi ò gbọ́ o, mi ò mọ̀ pé mi tí wo bẹ̀. Ẹ̀ràn ní wá nídìí nẹ́ẹ̀sẹ̀ kìíní táwọn fẹ́ ṣàṣetán, ẹ̀ràn ní wá. Àwọn bá wa ń kọ́ máa wà ẹbẹ̀ lòmí àwa ta ń ṣe by force ni wọ́n ní ká ẹ̀ràn ní wá. Ṣáwọn nìkan lọ́mọ kéwú ń sọ ni.
Àwọn nìkan náà lè pe aka kéwú, àbáwọn ọmọ tẹ̀sí bí òǹkà, àbí sáwọn nìkan ló ń ka kéwú? Àìmọye tó ń ka kéwú, àìmọye ọmọ mi tó jẹ́ pé kéwú látòrí ẹ̀dẹ́dẹ́ ìkànnì ẹsẹ̀ kéwú ni, tó jẹ́ pé tó bá rán aṣọ tó fine sí lọ́rùn, tó ń gbé tẹ̀sí bí sí, tá máa kà á, tó jẹ́ pé àwọn gan wọn lè kà bẹ́ẹ̀ bọ́mọ yẹn ṣe máa kà. So what are we talking about? Sàjà ayé Adéṣeyẹ, welcome on board jàre. Kí ni pé kinní kan kán lọ jókòó jàre.
Wọ́n kò lè fi kan sọ̀rọ̀.
Ẹ mọ̀ kó àwọn Àwọn ẹ mọ̀ káwọn àáfà, àwọn, sorry to say, àwọn àáfà kan wà, sorry, àwọn Muslim, àwọn, I'm a Muslim by birth, you understand, but there are some Muslim dẹ́ pé wọn kì í gbà, wọ́n máa ń, wọn kì í fẹ́ gbàgbé, forgive. Èmi ò láì kéèyàn máa forgive nǹkan tó bá ti ṣẹlẹ̀, kéèyàn ṣáà máa wá tùwí asán, kéèyàn ṣáà máa sọ̀rọ̀ ẹ̀yìn tó ti lọ, tó ti lọ, tó ti lọ. Èèyàn gbọ́dọ̀ máa learn láti forgive and forget, kéèyàn tún reconcile pẹ̀lú èèyàn, kẹ́tù gbàgbé ẹ̀, kẹ́tù máa bára kí nǹkan tó kéèyàn tún bí mo yìí fẹ́ sọ ṣá. Èwo ni pé èèyàn bá ti ṣẹ̀yàn, ó ti tán nìyẹn? Kò ní, ayé ò rí bẹ́ẹ̀. Èèyàn lè ṣe mistake lẹ́yìn bá ń sọ̀rọ̀. Kò sẹ́ni tó perfect pẹ̀lú ọ̀rọ̀. Nígbà míì èèyàn lè má jẹ́yàn burúkú, kó dẹ̀ sọ̀rọ̀ nígbà míì, kó dẹ̀ ṣe mistake. Tẹ́ni ẹ bá ti rí, tó bá ti feel remorseful lólóyìnbó ń pè, tó bá ti wà remorseful, tó feel pé ah, nǹkan tó ń dẹ̀ sọ yẹn ọ̀dà, tó sọ sorry, èmi ò rí i pé ó fa wàhálà. Mi rò pé ó di pé kinní. Téèyàn bá ti dèèyàn tí ò kí ń gba sorry, ẹni yẹn máa tẹ́ ni. Tó bá ti jẹ́yàn tẹ́ pé ò kí ń gba sorry, ò kí ń gba pẹ̀lẹ́, ó máa tẹ́ last last ni. Irú wọn dẹ̀kẹ̀rẹ́ wọ́n máa ń di náà, máa ń sọ pé kán ṣe tó, táwa padà wá ṣe tó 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 tó. Ó dàbí ìgbà tó ń bẹ̀yàn pé ó yá ṣe tó, ó yá ṣe tó, tó ń ṣe báyìí, òun ṣe, òun ò ní gbà, òun ò ní gbà, òun ò ní gbà, òun ò ní gbà. Irú èèyàn bẹ́ẹ̀, tẹ́yàn bá ti ń sọ pé ṣe tó, ṣe tó, òun ò ní gbà, irú wọn, ẹ dà wọ́n nù, ẹ fi wọ́n lẹ̀. Tó bá ti fi wọ́n sílẹ̀, tó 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 ẹyọ kan tó ò ṣe yẹn, ó máa wá ṣẹ̀ wá padà. Ìyẹn ló wá worst jù. Ìyẹn lèmi ò wá like. Time téèyàn ń bẹ̀ mí yẹn, mo máa fẹ́ níyì ńgbà yẹn. Ó máa ń da kéèyàn níyì ńgbà yẹn. Ìgbà yẹn lèèyàn níyì. Time tó wá ń sọ pé sorry fún ẹ, ah sorry, ah sister, sorry, ah sister, sorry, tó bá gbọ́, ìgbà yẹn ló níyì. Sórí tó o bá gbọ́, tó ń ṣe kinní kan, tó ṣáà ń gapá, tó ṣáà ń ṣe pé kinní, ó wà ní níyì mọ́. Nǹkan táwọn ẹlòmíì ò kí mọ̀ nìyẹn. Kò ní síyì ń bẹ̀ mọ́, torí tó bá sọ pé irú ẹ, irú ẹ, irú ẹ, àìmọye irú èèyàn tó dájú èèyàn lọ. Ntẹ́lòmíì ò kí mọ̀ nìyẹn, tó máa wá dájú ẹ lọ. Tó bá ti ń sọ pé èmi báyìí, èmi báyìí, èmi mo tó báyìí, èmi mo jù báyìí lọ, èmi mo tó báyìí, èmi mo jù báyìí lọ, wàá wò, wàá kọ̀ rí wípé ìwé mi ló tó bẹ́ẹ̀, jù báyìí. Tó bá máa rẹ́ni tó da wọn, rẹ́ni tó ẹni tó mọ nǹkan yẹn ń ṣe jù ẹ lọ lọ́nà 100, wọn á bá pàdé, wàá wá tẹ́ ojú àwa máa kéré, torí wọ́n ti gbé ẹ sáyè position, pé wọ́n ti gbé ẹ sáyè, wọ́n ti gbé ẹ sórí àga, orí àlééfà. Kí ló ṣe? Òré bọ́m̀bẹ̀ ni. Tí èèyàn bá ti ń ṣàṣejù, tó bá ń sọ pé ó ti tó, ó ti tó, ó ti tó, nígbà míì èèyàn lè kàbùkù, kọ́nà má kàn wọ́n lábùkù. So tó bá ti ń bẹ̀yàn pé ó ti tó, ẹ má bínú. Tó bá ti ká kọ́ ẹ̀kọ́ nínú yẹn náà, tíyàn bá ti tó bá ti ṣe tó bá tíyàn bá ti ṣe nǹkan, tẹ́ni ẹ bá ti ní ẹ má bínú, tó sọ pẹ̀lú rẹ̀lẹ̀, tí ó ṣe pé bí ẹ má bínú ààbò sí àbò ń ṣe pẹ̀lú ara rékèrèkè, ẹ má bínú, kó mi mọ ẹjọ́ kó tàn, ẹ má bínú. Time yẹn gbà á, nítorí tó o bá gbà á ní time yẹn, ó máa tẹ́ last náà ni. Torí ẹni tó ń sọ sorry yẹn bá wá níta wá ní ẹ, kí ló jẹ́ mọ́, kí ló já mọ́, kí ni ẹ gan náà ṣé torí mò ń bẹ̀ ẹ́, kí ni ẹ, ta ni ẹ, ṣé ti yẹ o ti ń rubbish ẹ, ò jẹ́ nǹkan kan mọ́ nìyẹn. Ṣé ti get tí mo mean? O jẹ́ nǹkan kan mọ́. Time tó ń pọ́n ilé yẹn, yàrá pọ̀n pọ́n rẹ ilé kò gbà pọ́n lé yẹn pé àódà mo ti gbọ́, àódà ti tán nìyẹn. Ẹ embrace ara yín. Ìgbà yẹn kì í ṣe pé kán máa kán embrace ẹ, kó wá fẹ́ máa gapá, wà wá tẹ́ last last, wà á tẹ́, wà á tẹ́, wà á fà tẹ́tẹ́ dì. Ó dàbí during December time ni kí n lo eléyà kínní. Mo pàdé èèyàn kan, ó wá bọ́ sí time tí wọ́n fẹ́ ṣe Happy New Year. Ṣe mọ̀ pé time tó bá fẹ́ ṣe Happy New Year yẹn, mọ̀ pé gbogbo ẹni tó bá ní misunderstanding pẹ̀lú àbí nǹkan kan tó ní grudge pẹ̀lú nígbà yẹn, èèyàn máa ń fẹ́ kí ẹni yẹn pé à pé mi ì fẹ́ gbé wọnú ọdún tuntun. Ṣó ti yé yín?
Pé ẹ má jẹ́ ń gbé wọnú ọdún tuntun, pé ìyẹn ò ní ìdèyàn tí ń dàgbà, kíyàn bóyá kíyàn wá kí ẹni yẹn tó ti yé yín, kẹ́ni ẹni yẹn ò dẹ̀ ní nọ́mbà ẹni yẹn mọ́, ò mọ nọ́mbà, ò tiẹ̀ ní nọ́mbà ẹ̀ mọ́ títí ìjọ wo ló tó ò ní nọ́mbà ẹ̀ mọ́, kò sí, ò tiẹ̀ ní nọ́mbà ẹ̀ rárá. Kẹ́ni kò wá máa gbọ́, kẹ́ni á máa ní ẹ ó fẹ́ bá mi ṣe ni, ó fẹ́ bá mi ṣe, ó fẹ́ bá mi ṣe ni. Ẹni tí ò ní nọ́mbà ẹ̀, kò ní nọ́mbà ẹ̀ mọ́, ó kàn kí ẹni pé ọdún tí ń bọ̀, pé òun ò fẹ́ anybody misunderstanding, pé kóun ní grudge wọnú ọdún tuntun. So kíkí tó kí ẹ yẹn, ìwọ tí wàá ń ẹ mọ̀, low self esteem náà ló jẹ́ kẹ́ni yẹn máa ṣe ní tí mo sọ fún yín. Low self esteem ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ o. Ó ti yé yín, ẹ ti get. Ṣàmù kẹ́tẹ́ yàn bá ní low self esteem ń gbà mí, á fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ní pé òun fẹ́ ṣe gàárà. Ṣó ti yé yín? Irú èmi tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, mo ti mọ̀ pé low self esteem ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Kó a máa ní ẹ fẹ́ bá mi ṣe ni, bá ta ni ṣe. Mi ò dẹ̀ ready pé mo fẹ́ gba nọ́mbà ẹ̀ títí ayé. So báwo ẹni tí ò ní nọ́mbà ẹ̀, báwo ló ṣe fẹ́ bẹ́ẹ̀ ṣe? So nígbà míì, common sense nìyẹn fi máa ń ṣe ilé ayé. Àwọn fẹ́ bóun ṣe ni, ó fẹ́ bóun ṣe ni, ó fẹ́ bẹ́ẹ̀ ṣe. Ẹni tí ò ní nọ́mbà ẹ̀, kò ní nọ́mbà ẹ̀. Bí ẹni ìyá ṣe máa gbọ́ lórí chat yìí ni bí àṣekò tiẹ̀ ní nọ́mbà o. Ẹni tó ń wá ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn pé ẹ fẹ́ bóun ṣe ni, ẹ fẹ́ kò ní ìyẹn ní. Mo fọjọ́ tó da ẹ̀jẹ̀ lé mi lórí, mo fi sọ, mi ò ní nọ́mbà, mi ò ní nọ́mbà. Báwo mo ṣe ẹni tí yóò ní nọ́mbà, bọ́ọ̀lù ṣe fẹ́ pè? Ṣe bí ẹni tó bá ṣe ìwọ máa pè fóònù ẹni kò ní nọ́mbà. So ẹ wá wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kó wá máa sáré máa sáré máa pàwọn èèyàn, ah, ó fẹ́ bóun ṣe ni, ó fẹ́ mú ta ni ẹ́, who are you? Ta ló fẹ́ bẹ́ẹ̀ ṣe? Ta báwo, kí ló pa wá pọ̀ bẹ́ẹ̀ ṣe bí ti báwo? Èèyàn téèyàn ò ní nọ́mbà, èèyàn téèyàn bá ní nọ́mbà èèyàn lẹ́ni yẹn lè máa lóun fẹ́ bóun ṣe. Èèyàn tó bá ní nọ́mbà ẹ̀, má máa sọ pé ẹni yẹn fẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe látòrí media. Báwo ló ṣe fẹ́ máa bẹ́ẹ̀ ṣe? Common sense, common sense. So ẹlòmíì a kàn máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa ẹni tó ti ya wèrè. Báwo ṣe lórí media yìí náà ló ti fẹ́ bẹ́ẹ̀ ṣe? Èèyàn tó fẹ́ báyàn ṣe, ó máa ní nọ́mbà èèyàn, á ní tẹlifóònù nọ́mbà èèyàn tó máa fi pè é. Nígbà mo wá ń gbọ́, mo ní ẹ gbà mí, báyìí ṣe bí ti bá wo, ẹ gbà mí, torí ọkọ̀ kí ẹni yẹn, torí àwa yìnyín ń bọ̀, new year ń bọ̀, pé má jẹ́ ń gbé nǹkan kíní wọlé lẹ́ẹ̀dẹ́kẹ́ ẹ fẹ́ ṣe kíní kan, ẹ fẹ́ ṣe kíní kan, ló lọ ń gbéraga, ló lọ ń gbéraga, ló lọ ń fẹ́ máa ṣe pé kíní láàrin àwọn èrò náà. Ìwọ báwo báyìí ṣe owó òbí tí òbí lò ó jẹ́ nǹkan kan níwájú èmi. Ọmọ mo lè jù ẹ lọ́nà gbàgbé anything. Ìwọ báwo, gbàgbé mi ní nọ́mbà ẹ, ǹjẹ́ fi nọ́mbà ẹ ṣe akọ̀rìnrà kíyàn kọ́ máa ṣe bí ọmọdé mọ́ ni. Hello, hello, how are you? Hello, hello, ó ti tán. Ṣe ìwà ní ọ̀rẹ́ bá mi ṣe ẹ ṣe bí nọ́mbà o. Ìyá mi, kí ló tún kù? Ẹ jẹ́ ká máa lọ. Kí lẹ tún rí? Alábòsí.com ṣé ti sùn? Abẹ́ ti sùn, abẹ́ ti sùn. Ẹ jẹ́ ká tún, àbí abẹ́ ti sùn? Ló dàbí fídíò kan tí mo post táwọn kan sùn lórí TikTok. Ìyá mi ń bá dẹ̀ ń gbọ́.
Tí wọ́n ń fa oorun.
Mo ní àà, mo ní ṣé nílé ayé ìyá mi ń bò tún ni bá ń gbọ́. Mo ní TikTok yìí ti wá di, ó ti di rádaràda báyìí. Kálukú àtolóòórùn àtọ̀bùn àti ọ̀bùn pọ̀ṣíwọ̀ ọ̀bọ̀wọ̀bọ̀, gbogbo wọn kọ̀ wà lórí TikTok. Welcome on board, Sister Ronke, God bless you. Wọ́n kọ̀ wà lórí TikTok. Wọ́n dẹ̀ máa wọ́n dẹ̀ máa wọ́n dẹ̀ máa wọ́n máa wọ́n máa wọ́n máa ń sọ̀rọ̀ àwa ni o nígbà yẹn o, nígbà táwa ń ṣe Facebook ńgbà yẹn, Sister Àbíkẹ́. Wọ́n máa ń fẹnu tẹ́ńbẹ́lẹ́ àwa tá a máa ń ṣe Facebook ńgbà yẹn pé abẹ́ẹ̀rí wọn, àṣerọ́ ló ń pa, àṣọ máa ń wù wọ́n. Ẹ wá wo bọ́n ṣe wá ń ṣe bí wèrè ń bẹ̀. Ẹ wá wo bí wọ́n ṣe ń ṣe bí wèrè lórí TikTok. Àṣé iṣẹ́ wá rí nígbà míì, ṣe rí nǹkan táwọn ọ̀tá bá ń sọ nípa yín. Ẹ̀kọ́ eléyìí o, ká tó máa lọ o. Ihun tó wù wọ́n ni wọ́n ń sọ nígbà míì.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí ọ̀tá yín bá ń sọ nǹkan nípa yín, ohun tó ń wún lára ẹ̀ ló ń sọ, ló fi ń sọ pé bẹ́ẹ̀ rí, bẹ́ẹ̀ rí bó ṣe ń sọ̀rọ̀ lórí media, bẹ́ẹ̀ rí, Ọlọ́run má jẹ́. Irọ́ ni, nítorí pé wọn ò ní chance láti ní kọ́ kérò jọ lórí Facebook. Facebook ló le jù láti kérò jọ jù, òun ló le jù láti ní kó fẹ́ kérò jọ, o fẹ́ kó follower jọ, o fẹ́ ṣe pé kinní kan, òun ló le jù. Ṣó ti yé yín? TikTok yẹn ó easy, wọ́n máa ń ra pákí oríṣiríṣi sórí TikTok wọn. Ẹlòmíì ẹ̀kọ́ ló ní 100K followers, wọ́n rà á ni. Torí ẹ̀ náà máa ń tì, wọ́n máa tì í pa, ẹ̀ lè rí follower wọn because wọ́n ra pákí síbẹ̀ ni wọ́n rà á sí. Ṣó ti yé yín? Ẹlòmíì ẹ wọ ọbẹ̀, ẹ ti rí pé ó ti ní 20K follower, irọ́ ló ń pa, wọ́n rà á sí ni. Irú àwa báyìí tẹ́gbẹ́ kò mọ́ wọn lára ká máa ra nǹkan ẹ̀kan ra pa àwọn normal normal blogger Facebook. Tẹ́ bá lọ wo account àwọn tó jẹ́ normal normal blogger Facebook, tẹ́ pẹ́ kọ̀ọ̀kan ló ń lọ sórí TikTok, ẹ rí pé èmi 2,000 ló ní, èmi 2,500, èmi 3,350 ló ní ń bẹ̀. Ṣó ti yé yín? Because wọn ò rà á, because wọn ò lé publicity pé wọ́n fẹ́, because wọ́n ti mọ̀ wọ́n already. Ṣó ti yé yín? Bẹ̀tẹ̀ àwọn nǹkan tó yẹ pé wọ́n ṣàwọn pé kán di public figure by fire, àgà lórí TikTok yẹn, tẹ́ pé everybody fẹ́ di public figure ńbẹ́, wọ́n fẹ́ di public figure ńbẹ́, wọ́n á kàn sáré lọ rà wọ́n láwọn ní 500K lórí àkáǹtì wọn. It's pure lie. Pákí followers lọ́n rà. Ó easy gan láti ra pákí follower lórí TikTok lọ́n rà sí. Wọ́n máa wá, wọ́n máa sọ̀rọ̀ ńbẹ̀, wọ́n máa fi build díẹ̀ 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 díẹ̀, wọ́n lọ́ọ̀kẹ́ pa ẹ̀ ní láwọn pákí follower yẹn. So àwọn ọdẹ lọ́dẹ̀ ń gbẹnu lọ́ ń bú àwọn tó wà lórí Facebook ń gbà yẹn. Wọ́n máa sọ̀rọ̀ lórí Facebook, àwọn tó ń sọ̀rọ̀, àṣerọ́ ló ń pa, àṣé ó wù wọ́n pé káwọn gan máa sọ̀rọ̀, àṣé tó ń wù wọ́n. Tí bá wá lọ sórí TikTok, máa wọ́n pé ilé ayé máa le, àṣé gbogbo èèyàn lè wà lórí TikTok ń sìn wá láti wá máa sọ̀rọ̀. Gbogbo ìdajì Nàìjíríà ló wá wà lórí TikTok ló ń sọ̀rọ̀ torútorú. Bẹ́ẹ̀ débẹ̀ láago 5, ẹ máa bá wọn bẹ̀.
Ẹ máa bá.
Bẹ́ẹ̀ débẹ̀ ní aago 5, ẹ máa bá wọn bẹ̀. TikTok lẹ máa ti ríbi tí wọ́n máa ti ya ìdí báyìí sílẹ̀, wọ́n á ya ojú abẹ́ sílẹ̀ pé kẹ́ máa wo àwọn báyìí. TikTok ni. TikTok lẹ máa ti rẹ́yàn tó máa róró, tá máa fi pe ọkùnrin, á róró. Tó bá róró yẹn, ara ro débi ìsàlẹ̀ báyìí kí ọkùnrin máa rí side bí ọyàn ẹ̀. TikTok lẹ ti máa rí. TikTok lẹ ti máa rẹ́yàn tó dùbúlẹ̀ sórí bẹ́ẹ̀dì, tó wọ ṣòkòtò péńpé láti máa fi pọkùnrin. Á dẹ̀ máa pe ọkùnrin báyìí, wọ́n á dẹ̀ máa ó ń pe ọkùnrin ló ń ṣe aṣẹ́wó ni o. Ìyẹn ò tíì sí lórí Facebook, ìyẹn ò sí lórí Facebook. Kéèyàn máa sọ̀rọ̀ gan, kéèyàn ṣe gbàgbós gan, kò wá dájú pé kéèyàn wá lọ, kéèyàn máa ṣí pátá, kéèyàn máa tan live chat, kó máa ṣí pátá, kó máa fi hàn àwọn èèyàn, ẹ wá wo bí ìdí òun ṣe rí. Èwo ló worst? Àwọn dẹ̀ ń kẹ́gàn àwọn speaker ń gbà yẹn pé ẹ ráyè wọn, àṣerọ́ ló ń pa. Àṣé gbogbo wọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Àṣé torí pé kò sáyè fún wọn lórí Facebook. Facebook ò gba gbogbo rádaràda tó máa ń ṣe yẹn, tó máa lọ máa ra pákí, kó máa wò wọ́n, kó máa ra pákí follower gbogbo ẹ̀. Orí TikTok ni mo ti rí pé gbogbo àwọn èèyàn máa ń ní 500K follower. Orí TikTok ni mo ti rí pé èèyàn 5 million. Orí TikTok ni mo ti rí pé èèyàn 5 million ní ló ní 500K follower. Everybody ní celebrity, everybody ní 5 5K, 5 5K, 5 5K. Ẹ ti mọ̀ wípé wọ́n ṣe kí ni, wọ́n rà á ni, wọ́n rà á sí, wọ́n rà á ni. So TikTok gbowó, ó gbolè, ó gbọ̀lẹ̀. So everybody náà n táwọn èèyàn bá ń complain nípa yín, èèyàn kan ní they are stupid people. Sister Damilola Bello funny, wọ́n ní stupid people ni wọ́n. Gbogbo wọn ló ní jẹ́ celebrity, gbogbo wọn ló ṣàfẹ́ shine, gbogbo wọn ló ṣàfẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ táwa dẹ̀ ń sọ ń gbà yẹn tán fi ń bú àwa tí wọ́n ní à ń sọ̀rọ̀, Ọlọ́run má jẹ́ àwọn ò lè wo kámẹ́rà, àwọn àṣà ló ń ṣe é. Torí ẹ̀ ni mo máa ń rí ọmọ lady Ẹ̀dó yẹn, kí lorúkọ, Aizi, tó máa ń sọ ní Ẹ̀dó, tó máa ń fi broken sọ ipe ṣebí una dey abuse us before, ṣebí una dey abuse us before when we dey do Facebook. Now ṣebí una don plenty now, una don dey do content.
Ló ń tọ́ ni. Mo kàn jáwọ́ orí content tó ń ṣe lọ́jọ́ yẹn ni. Mo wọ́n pé yes, wàá gba yìí tọ́ ni. Ìwọ náà tí ẹ̀rántí kọ́ máa ń bú wa, wọ́n máa bú wa ń gbà yẹn pé àwọn tó ń ṣe ayé wọn. Gbogbo Nàìjíríà ló wá wà lórí TikTok nsìn tó ń ṣe TikTok. Ẹlòmíà ṣídìí lẹ̀, ẹlòmíà ṣí ọyàn ẹ lẹ̀, á máa pe customer, á máa ṣe báyìí, á dẹ̀ wà lórí live, àwọn customer á dẹ̀ máa wọlé. Bẹ́ẹ̀ mo sọ fún yín lórí TikTok. Èwo ló wá bad ń bẹ̀? Àwọn ò máa ṣe yẹn, àwọn ò máa ṣídìí sí kámẹ́rà ká máa pọkùnrin. Ẹlòmíà akọ̀dí báyìí sí kámẹ́rà, á dẹ̀ máa yídìí ródóródó, á dẹ̀ máa pe customer. Mo ní live ní TikTok, iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe, á dẹ̀ máa pe customer rẹ̀. Mo ní ah, TikTok yìí náà. Bẹ́ẹ̀ mo sọ fún yín, á máa yídìí, ó dẹ̀ ń pe customer bígbà téèyàn wà lálẹ́ avenue. Mo ní ah, alẹ́ ńlẹ́lẹ́ yìí, eléyìí ń ṣaṣẹ́wó ló lọ́nla, ó ń ṣaṣẹ́wó yẹn tó dẹ̀ gbé sí kámẹ́rà tó ní kó máa wò ó. Kálukú á dẹ̀ máa ṣe kí ni, wọ́n máa fún ní láyọ̀nù, wọ́n máa fún lóríṣiríṣi, wọ́n máa ṣe bẹ́ẹ̀ lórí Facebook. So táyé bá ti ń sọ ní burúkú nípa yín, òun ló ń fẹ́ nǹkan tó like gangan gangan nípa yín ló ń sọ yẹn. So téèyàn bá ń sọ̀rọ̀ ẹ láì dá pé kíní is a lie, n tó fẹ́ ni tó wù ú kóun náà máa ṣe, òun ni òun ló ń sọ. Òun ní ọ̀rọ̀ TikTok ṣe jẹ́ tó yẹ pé àwọn ará TikTok, hypocrite ni wọ́n, aláìda ènìyàn ni wọ́n, onílara ni wọ́n, because wọ́n máa ń bú àwa táwa lórí blue app ńgbà yẹn ni wípé ń táwa ń ṣe kò yẹ ká máa ṣe. Mẹ́ngbà táwọn máa ṣe tiwọn, wọ́n ṣe lódì òdì òdì làwọn fi ṣe. Wọ́n máa ní àwọn kan ń ṣe fúnra kìíní kan fúrákàdà saga bí nǹkan. Nígbà táwọn bá ń ṣe chat wọn, èpè kàbìtì kàbìtì tí wọ́n máa ń ṣẹ́ máa ń pẹ́ ah, Facebook gan, TikTok yẹn gan worse ju bíi lọ. Èpè kàbìtì kàbìtì báyìí lọ́wọ́ máa ṣẹ́. Wọ́n máa jí làárọ̀ bá ọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ́ máa gbọ́n, wọ́n máa sọ. Wọ́n á dẹ̀ máa ṣépè fún family oní family tí wọ́n mọ̀ ohun tí ò kàn wọ́n. Wọ́n á dẹ̀ máa sọ, wọ́n á dẹ̀ máa bu èpè fún ẹbí ẹlẹ́bí, ẹbí tí wọ́n dẹ̀ wà ń tó ń ṣe wọ́n. Òun ló ṣe jẹ́ pé tí nǹkan bá ń ṣe àwọn ẹlòmíì, wọn ò ní nurse ẹ̀, wọ́n á máa nurse ọ̀rọ̀ ọlọ́rọ̀. Àwọn kan máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n á máa fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa fi make ara wọn happy. Ohun tó ń ṣe wọ́n ó bá àdìjú ohun tó bóyá àwọn kò fẹsẹ̀ rárá kọ́ díẹ̀ ni, ẹsẹ̀ kàn ra gbá nǹkan bẹ́ẹ̀, àwọn ti ṣubú sílẹ̀ ńlẹ̀, wọ́n ti ṣubú yakata. Àwọn á máa wá nǹkan tó máa make àwọn happy, tó wọ́n ti mọ̀ káwọn ti wà ńlẹ̀, ayé àwọn ti bàjẹ́. Wọ́n á máa wọ́wọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tí wọ́n wọ̀n ní sọ́wọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ láti fi make ara wọn happy. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló fẹ́ máa lò, nítorí pé wọ́n ti mọ̀ pé ayé àwọn ti bàjẹ́, ó ti polúkú mọ́ṣó, ti bàjẹ́ pátápátá. N táwọn nídìí láti máa fi máa make àwọn ara wọn happy ni ọ̀rọ̀ ọlọ́rọ̀, káwọn máa sọ, káwọn máa pẹ̀gàn èèyàn, káwọn máa pẹ̀gàn èèyàn. Táwọn bá ń pẹ̀gàn èèyàn, á máa make àwọn happy pé àwọn náà wà òkè. Irọ́ dẹ̀ ni. N tó ṣe é, kò sí n tó ṣe é, kò sí nǹkan kan tó ṣe é. N tó ń ṣe wọ́n, àwọn gan lè gbé nǹkan jẹ nínú tó ń bá wọn fira tó ń ṣe wọ́n. Ẹ̀tí tó rí àwọn kan fẹsẹ̀ rárá lásán, wọ́n á jókòó tì, wọ́n á tẹ̀bà tì, wọ́n á máa sọ. Ìwọ náà á máa fẹ́ mí make rẹ feel bad. Kì í ṣerú èmi, o ò lè make èmi feel bad láyé, torí oríṣiríṣi nǹkan lèmi ti rí lórí Facebook. So kò sí nǹkan tí mo fẹ́ rí mọ́ tó lè wé èmi. Mi regret wípé mo wà ní Facebook, because mi ì tí ì rí nǹkan tó lè wé èmi. Ó help mi gan. Ṣáńtì Àbíkẹ́ ti lọ ni, àti Àbíkẹ́ ti lọ. Ó really ṣe kí ni, ó help mi gan, because kò sí any situation tí mo lè bára mi. Kíní yẹn ó ti fún mi ní, ó ti build mi, ó ti fún mi ní báwo lọ ṣe kí ni power, ó ti fún mi lágbára, ó ti jẹ́ kí n mọ bí pé téèyàn bá bully èèyàn, téèyàn bá ṣe nǹkan fún èèyàn, kò jẹ́ nǹkan kan fún mi mọ́. Kò sí situation tí mo lè bára mi, mi ò lè wà depressed. Nígbà míì nǹkan máa ń wà nígbà míì tẹ́ pé tó bá ń ṣe, ó lè help life ẹ, bẹ́ẹ̀ lómi ò ní mọ̀ pé ó help life ẹ. I will not lie to you, oh, Facebook will help me. Kò sí situation tí mo lè bára mi, because bí a torí pé àwọn nǹkan tí mo ti da, tí mo ti dojú kọ rí, kò lè wé mi. Mi ò rí, kò lè wé mi, because mi ò rí ogun tó pọ̀ ju tó ju ogun Facebook tí mo ti face rí. So kí ló fẹ́ ṣẹlẹ̀ tí mi ò lè face? So ó fún mi ní power, ó kíní ẹ̀ power mi.
Kíní yẹn kò ní o ò lè depress. Tó bá jẹ́ Facebook blogger tó jẹ́ pé kì í ṣe àwọn TikTok tó ṣẹ̀dé yìí o, tó ti face Facebook rí, tó ti face ogun Facebook rí, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sí ẹ láyé, o ò lè láyé depress. Mi ò tí ì rí. Kò sí nǹkan náà tó lè mú ẹ máa ronú. Kò sí. Kíní yẹn ó dágan, ó máa sì ẹ́ jiná. Kò sí situation náà, ó máa sì ẹ́. Nǹkan mi wà tẹ́ pé tó lè gbẹ́ lómi ṣubú, tó kàn lè mú ẹlòmíì weak, tó lè ó máa sì ẹ́ jiná ní òní rí as anything. Ó tẹ̀ ní rí, òní rí as anything because ó ti la room, ó ti la nǹkan tó le gan kọjá rí. So kò ní jẹ́ nǹkan kan fún ẹ, kò ní jẹ́ anything fún ẹ. So hypocrite ni mo rí wọn tán jọ, because n tó ń sọ nípa ara Facebook, àwọn ń ṣe worst níbẹ̀. So ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa lọ. Màá tún rí yín. Kàn ní kí n tan fídíò ní pé kí wọ́n á ṣe chat, torí pé ó ti pẹ́ tí mo ti ṣe kí ni tí mo ti rí yín. So màá tún wá, máa wá regularly nsìn. Ṣé ó ti yé yín? So àdẹ̀ sọ lórí ọ̀dọ̀ wa ń bí, kò sí nǹkan tó ń jẹ́ ìjà. Mi ì fẹ́ anything bí ìjà, wàhálà. Educative chat la fẹ́ máa ṣe ń bí. Nígbà míì, àwọn tó ń ṣe gbàgbọ́, a kàn lè sọ̀rọ̀ wọn, but a ní dájọ́, ká máa dájọ́ àbí nǹkan kan, ká máa dájọ́, ká máa sọ pé ẹ yẹ kéèyàn kan ṣe báyìí, yẹ kéèyàn kan ṣe báyìí àbí nǹkan kan. No matter what viewers tó bá ń wò wá, mi ì fẹ́ anything bí ìjà. Nǹkan ní káyọ̀ pé mo ṣe gbàgán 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 gbàgbó sínsìn, èrò máa ya. Ṣé ó ti yé? But no, I don't want that. I just want peace. Peace ni mo fẹ́. Ṣé ó ti yé yín? Peace ni mo fẹ́. Nǹkan tó bá ṣẹlẹ̀, à sọ, à chat, à rẹ́rìn. Ìgbà míì nígbà tí mo máa lọ sórí TikTok, máa chat ń bẹ̀, máa smile, máa rẹ́rìn. That's all I want for myself. Anything wàhálà, anything mi ò fẹ́. Ṣé ó ti yé yín? Ọdún tuntun la wà, so ànírí wàhálà àdàmú. So ẹ̀yin tèmi, God bless you. So a máa ṣe data. Ẹ̀yin tẹ́ wálé nínú, a máa ṣe data very soon. Ṣó ti yé yín? In few days a máa ṣe data. Àwọn kan gba data lénìí, so àtún máa ṣe data. So I keep it locked on this platform. So lórí platform, ẹ máa rí giveaway gbà ní orí platform. Mo dẹ̀ ní empowerment page tí mo ti máa ń ṣe giveaway. So mo máa post empowerment page yẹn sórí platform yìí so that àwọn èèyàn náà join yẹn, torí ibẹ̀ ni mo ti máa ń ṣe giveaway fáwọn èèyàn. So God bless you. So ẹ jẹ́ ká máa lọ. So tí n bá tún ní anything tí n bá fẹ́, màá tún máa padà wá. Ó lè má jẹ́ léènì, ó lè jẹ́ lọ́lọ́ bẹ́ẹ̀. Mo máa rí mi regularly nísìn lórí media. Lè tan fídíò, mo lè máa ṣe nǹkan lọ́wọ́ kí n tan fídíò, mo lè máa lọ bì kan kí n tan fídíò, mo lè máa ṣe anything kí n tan fídíò, mo lè fẹ́ jẹun kí n tan fídíò, mo lè máa ṣe anything kí n tan fídíò, mo lè má ní nǹkan tí mo fẹ́ sọ kí n kàn tan fídíò, mo lè wà ní eatery kí n tan fídíò kí n máa ṣe. You understand? So wọ́n tó fẹ́ máa monitor life mi, ó wà òkè fún ẹ, máa monitor mi. Ìwọ́n tó lọ follow mi, tó ń follow mi, tó ń darẹ̀ láàmú kiri, tó ń follow mi kiri tí mi ò rí tí ẹ rò, tí mi ò wá ẹ, tó ń follow mi, tó lọ ń follow mi lórí káàkiri TikTok, tó ń follow mi lórí Instagram, tó ń follow mi kiri, tó mi ò bẹ́ẹ̀ du ọkọ èmi mọ nǹkan tó ń follow mi kiri fún. Yé follow mi, yé dà mí láàmú. Mi ò ní ẹ lára, mi ò wá rí, mi ò ń bá yàn jà, èmi ò ń bá yàn jà sí nǹkan, mi ò ń wọ́, mi ò ń dàyàn láàmú, mi ò rí pé kinní, mi ò wá yàn. Instead kó lọ concentrate pẹ̀lú ẹni tẹ àwọn tẹjọ́ ń ṣe orogún, èmi ló ń concentrate lé lórí. Yé concentrate lé lórí, move on pẹ̀lú life ẹ. Yé concentrate, yé mú, yé wá, yé ṣọ́ mi kiri, yé follow mi kákàkiri everywhere. Bí tẹ̀sí máa wá ṣe topic yẹn, yé follow mi kákàkiri everywhere. Follow, gbájúmọ́ ẹni tó wà wájú ẹ. Yé follow mi kiri, yé dà rẹ láàmú, yé feel jealous, too jealous. Èèyàn tí ò tiẹ̀ wà into anything mọ́, èmi ló ń follow. Àwọn tẹjọ ó mọ̀ pé ẹjọ́, ó mọ̀ pé lẹ́ni, ó mọ̀ pé ó ní rival, ó mọ̀ pé òun wò mí, ó ní rival. You get rival na, ó ní rival. Ó mọ àwọn tó ń tẹ̀lé, ó láwọn tó ń tẹ̀lé tẹni tó ní rival rẹpẹtẹ. So yé follow èmi tó ń follow mi ò àti ẹyẹ kínní. So àwọn tẹjọ ń ṣe rival, ó ní àwọn tó ń tẹ̀lé. So ẹ lọ máa ṣe rival, ẹ má dààmú, ẹ yé tẹ̀lé mi. Stop concentrating on me. Concentrate lórí àwọn tẹjọ jẹ́ rival. Má concentrate lé mi lórí, yé concentrate lé mi lórí, fèmí sílẹ̀. Wrong person ló ń concentrate lé lórí. Lọ wádìí àwọn tẹjọ ń jọ ń ṣe lọ́wọ́ ní kò lọ concentrate lé lórí, not èmi. Go and live your own life. Live my life alone. Stop monitoring me everywhere.
You're a jealous bitch, jealous type ni ẹ. Ó ti jẹ́ ara ẹ ti gbóná jù. Lọ mọ́ àwọn tẹjọ ń ṣe lọ́wọ́. Fi èmi sílẹ̀, yé follow mi kákàkiri. Problem ẹ ti pọ̀ jù. Stop following me everywhere. Go and face your life, okay? You are too jealous, okay? Nǹkan tó fi máa fi ẹ́ lẹ̀ náà nìyẹn. So lọ tẹ̀lé àwọn tẹjọ́ ń tẹ̀lé. Lọ tẹ̀ ó ní àwọn tẹ́ tó ń wọ́n ní kọ́kọ́ ẹ tó bí méjì tó ń tẹ̀lé. Stop for go, lọ ṣe kí ni, lọ ṣe kí ni, lọ tẹ̀lé, lọ máa wá àwọn yẹn. Wáyé tó jẹ́ pé mi lòún wá kiri? Kí ló tó ń wá mi kiri? Yé wá mi rí, yé follow mi kiri, yé monitor mi kákàkiri. Lọ wá àwọn yẹn, àwọn yẹn lẹ́jọ́ ń ṣe lọ́wọ́, àwọn yẹn ló yẹ kó máa tara fún. Yé follow mi kiri. Stop following me, okay? Èmi ò kí ń ṣe illiterate tó máa máa jà kákàkiri. Mi ò ń ṣe gbogbo rádaràda yẹn. So ẹni tó wà wájú ẹni kò face, àtàwọn tẹjọ ń ṣe yàmàyàmà lọ́wọ́, tẹjọ pín ṣe ní kẹ kò follow. Stop following me around, okay? This is a warning to you. Stop following me around, okay? Stop following me around. Nǹkan tó lè tó jẹ́ pé ó máa kúrò lọ́wọ́ ẹni tí ò ń ṣe tiẹ̀, tó máa kúrò lọ́wọ́ ẹni, ìwọ gan mọ̀ pé kì í ṣe tó máa láàsì lọ́wọ́ ẹ̀. Nǹkan tó gbádùn, tó ní fọkànbalẹ̀ pẹ̀lú ni ní tó gbádùn, ẹni tí ò ṣe dáadáa sí ẹ, tó kàn force ara ẹ. So stop following me. Mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin yín ni kò máa monitor. Stop monitoring me. Tó gbádùn tó wà pẹ̀lú ẹ, ṣe gbádùn? Wọn ò fi ẹ́ hàn, wọn ò fi ẹ́ post, wọn ò post ẹ sórí Facebook, wọn ò post ẹ sórí Instagram, wọn ò post ẹ anywhere. Ò ń tán rẹ ẹ tán, wọn ò post ẹ. Ẹ ó dẹ̀ kó post ẹ. Ẹ very cheap, ó cheap o. Kọ́ má tẹ̀lé post ẹ sórí Facebook, kọ́ má lè post ẹ sórí Instagram, kọ́ fi ẹ hàn, kọ́ fi ẹ po ayé ẹ pẹ́. Ó desperate gan, wọn fi ẹ hàn, kó má tẹ̀lé ní post mi, kọ́ tẹ̀lé àwọn èèyàn tiẹ̀ mọ̀, kọ́ tiẹ̀ rí mi mọ́ ẹ. O ò ṣe é rí mọ́ wọn, wọn fi ẹ hàn. Ayé ẹ ti bàjẹ́. Yé tẹ̀lé mi, tẹ̀lé àwọn tẹ̀jọ́ ń ṣe. Èmi ò ráyè, mi ti move on pẹ̀lú life mi.